Jẹ́nẹ́sísì orí 17. Nígbà tí Abrahamu sì di ẹni 99 ọdún, Olúwa farahàn Abrahamu, ó sì wí fún un pé, èmi lé Ọlọ́run Olódùmarè, máa rìn níwájú mi, kí ìwọ kí ó sì pé. Èmi ó sì bá ọ dá májẹ̀mú mi, èmi ó sọ ọ́ di púpọ̀ gidigidi. Abrahamu sì dojúbolẹ̀, Ọlọ́run sì bá a sọ̀rọ̀ pé, bí ó ṣe ti èmi ni, kíyèsí, májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ó sì ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀. Bẹ́ẹ̀ lé a kì yóò pe orúkọ rẹ ní Abrahamu mọ́, bí kò ṣe Abrahamu lé orúkọ rẹ yóò jẹ́, nítorí tí mo ti sọ ọ́ di bàbá orílẹ̀-èdè púpọ̀. Èmi ó sì mú ọ bí sí i púpọ̀ púpọ̀, ọ̀pọ̀ orílẹ̀-èdè lé èmi ó sì mú ti ọ̀dọ̀ rẹ wá, àti àwọn ọba ni yóò ti inú rẹ jáde wá. Èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàrin tèmi tirẹ àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn, ní májẹ̀mú ayérayé láti máa ṣe Ọlọ́run rẹ àti ti irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Èmi ó sì fi ilẹ̀ tí ìwọ ṣe àlejò níbẹ̀ fún ọ àti fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ, gbogbo ilẹ̀ Kénáánì ní ìní títí láéláé. Èmi ó sì máa ṣe Ọlọ́run wọn. Olúwa sì wí fún Ábúráhámù pé, nítorí náà kí ìwọ kí ó máa pa májẹ̀mú mi mọ́, ìwọ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn. Èyí ni májẹ̀mú mi tí ẹ̀yin ó máa pamọ́ láàrin tèmi tiyín àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Gbogbo ọmọkùnrin inú yín lè a ó kọ ní ilà, ẹ̀yin ó sì kọ ara yín ní ilà, òun ni yóò sì ṣe àmì májẹ̀mú láàrin tèmi tiyín. Ẹni tí ó bá sì di ọmọkùnrin ijọ́ mẹ́jọ nínú yín lè a ó kọ ní ilà, gbogbo ọmọkùnrin ní ìran ìran yín, àti ẹni tí a bí ní ilé tàbí tí a fi owó rà lọ́wọ́ àlejò tí kìí ṣe irú ọmọ rẹ, ẹni tí a bí ní ilé rẹ àti ẹni tí a fi owó rẹ rà, a kò lè ṣe aláìkọ́ ọ́ ní ilà. Bẹ́ẹ̀ ni májẹ̀mú mi yóò sì wà nílé ara yín ní májẹ̀mú ayérayé. Àti ọmọkùnrin aláìkọlà tí a kò kọ ní ilà ara rẹ̀, ọkàn náà lè a ó sì ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀, ó da májẹ̀mú mi. Ọlọ́run sì wí fún Ábúráhámù pé, bí ó ṣe ti Sáráì aya rẹ ni, ìwọ kì yóò pe orúkọ rẹ̀ ní Sáráì mọ́, bí kò ṣe Sárà lé orúkọ rẹ̀ yóò máa jẹ́. Èmi ó sì bù sí fún un, èmi ó sì bùn ọ́ lé ọmọkùnrin kan pẹ̀lú láti ọ̀dọ̀ rẹ̀ wá. Bẹ́ẹ̀ lèmi ó sì bù sí fún un, òun ó sì ṣe ìyá ọ̀pọ̀ orílẹ̀-èdè, àwọn ọba ènìyàn ni yóò sì ti ọ̀dọ̀ rẹ̀ wá. Nígbà náà ni Ábúráhámù dojúbolẹ̀, ó sì rẹ́rìn-ín, ó sì wí lé ọkàn rẹ̀ pé, a ó wá bímọ fún ẹni 100 ọdún, Sárà tí í ṣe ẹni 90 ọdún yóò wá bímọ bí? Ábúráhámù sì wí fún Ọlọ́run pé, kí Ishmaeli kí ó wà láàyè níwájú rẹ̀. Olúwa sì wí pé, Sárà aya rẹ̀ yóò bí ọmọkùnrin kan fún ọ, nítòótọ́ ìwọ ó sì sọ orúkọ rẹ̀ ní Ísákì. Èmi ó fi ìdí májẹ̀mú mi múlẹ̀ pẹ̀lú rẹ̀ ní májẹ̀mú ayérayé àti pẹ̀lú irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Èmi sì ti gbọ́ àdúrà rẹ̀ fún Ishmaeli, kíyèsí, èmi ó bù sí fún un, èmi ó sì mú un bí sí i, èmi ó sì sọ ọ́ di púpọ̀ gidigidi. Ìjòyè 12 ni òun ó bí, èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Ṣùgbọ́n májẹ̀mú mi lé èmi ó bá Ísákì dá, ẹni tí Sárà yóò bí fún ọ lí àkókò ìwòyí àmọ́dún. Ó sì fi sílẹ̀ lé ọ̀rọ̀ ibà sọ. Ọlọ́run sì lọ sókè kúrò lọ́dọ̀ Abrahamu. Abrahamu sì mú Ishmaeli ọmọ rẹ̀ ọkùnrin àti gbogbo àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin tí a bí ní ilé rẹ̀ àti gbogbo àwọn tí a fi owó rẹ̀ rà, gbogbo ẹni tí í ṣe ọkùnrin nínú àwọn ènìyàn ilé Abrahamu, ó sì kọ́ wọn ní ilà ara lé ọjọ́ náà gan bí Olúwa ti sọ fún un. Abrahamu sì jẹ́ ẹni 99 ọdún nígbà tí a kọ́ ní ilà ara rẹ̀, àti Ishmaeli ọmọ rẹ̀ ọkùnrin jẹ́ ẹni ọdún 13 nígbà tí a kọ́ ní ilà ara rẹ̀. Lé ọjọ́ náà gan lé a kọ́ Abrahamu ní ilà àti Ishmaeli ọmọ rẹ̀ ọkùnrin àti gbogbo àwọn ọkùnrin ilé rẹ̀ tí a bí nínú ilé rẹ̀ àti tí a sì fi owó rẹ̀ rà lọ́wọ́ àlejò ni a kọ́ ní ilà pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín lónìí, ẹ gba ìyìn wa. Bàbá, béèrè ní wákàtí ọ̀wọ̀ yìí pé kí ẹ bá wa dá májẹ̀mú, májẹ̀mú ìbùkún, májẹ̀mú ìgbéga, májẹ̀mú tí ó wà pẹ̀lú wa láti ìran díran. Jésù Olúwa wa. Àmín. Ó dàbọ̀.